Forí lórí àti ń fikùn lukùn àti ń fi àyà lu àyà. Òtó dàbí pé lójú mi bí ẹni pé gbogbo òótọ́ ọ̀rọ̀ tá a jọ tá là ń bára wa sọ, èmi ò rí kankan nú àwọn òótọ́ ọ̀rọ̀ yìí tó jẹ jáde sí àwọn òṣèlú ọ̀jẹ̀lú, pàápàá jùlọ bàbá ọba, bàbá Tinubu fún ara ẹ̀. Ṣe rí gbogbo mọ̀kùmọ̀kù tí àwọn Fúlàní tó ń sọ, àwọn kan nù wọn tó jẹ́ Haúsá, wọn láwọn ready láti lọ ká pín kí bàbá Tinubu pín, nítorí pé kí ni wọ́n ní kó san tax. Ẹ̀yin ará mi, ẹ lọ wo orílẹ̀-èdè ìlú tó ṣoríire, tátúbọ̀ tí wọ́n máa da tó ti ń da. Ẹ rí i pé tax ló fi ń gbé ìlú wọn lárugẹ. Òun ló máa fi tún títì, inú tax náà ló máa fi tọ́jú àwọn tí ó gbádùn. Òun ló fi ń fún ẹlòmíì lóúnjẹ. Àwa kan wà l'Amẹ́ríkà o, tá a ṣiṣẹ́ mọ́ o, tá à ń gbọ́ oúnjẹ ọ̀fẹ́ o, kò ń ṣe lọ́fẹ̀ẹ́ o, ara tax yìí ni o. Àwọn olówó Nàìjíríà ò fẹ́ san tax. Tó bá ní kó san tax, wọ́n prefer láti bribe clerk tó sọ fún wọn pé 10 million náà ní kó san, wọ́n fún clerk ní 1 million yẹn náà, shut up ẹnu ẹ̀. Ṣé bílẹ̀ ayé ṣe yẹ kó rí ní Nàìjíríà rí yẹn? Wọ́n láwa Yorùbá la kàwé jù l'Amẹ́ríkà, àwa Yorùbá là ń ṣoríire jù, then àwọn ọmọ Ìgbò. Ṣùgbọ́n tá a bá lè ṣoríire ní Amẹ́ríkà, nílùú tí kò ń ṣe ìlú wa, ìlú tá a lára tá a lẹ́bí bọ̀, tí gbogbo nǹkan work fún wa. Èmi tẹ́ rí yìí, mo ti sọ last year, Ọlọ́run ti wò mí sàn. 24 years tí mo ti ń nurse cancer, brain disease, diabetes, gbogbo ẹ̀. Ṣùgbọ́n látijọ́ tí mo ti ń sick yìí, ẹ lọ bèrè lọ́wọ́ wọn, kọ́bọ̀ ò tàpò mi jáde o. Ṣùgbọ́n àwọn people yìí á ti ná more than $3 million lé mi lórí. Tí n bá wà ní Nàìjíríà, àfi tí n bá fẹ́ kúrá tọ́ra mi jẹ́, màá ti kú. Ṣùgbọ́n Ọlọ́run tó sọ pé mi kò ní ṣẹ̀mí mi légbodò. Tí n bá ní mi ò ní insurance, àwọn ọlọ́mọ lọ wá insurance fún mi o. Mo ti ṣe surgery lẹ́ẹ̀mẹ́fà, ẹ̀mẹ́fà, kò sí kankan nù ẹ̀ tí mo sanwó. Kí n tó bímọ gan, mo ṣe surgery lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́ta, kọ́bọ̀ ò jáde lápò mi o. Ibi tí mo ti ń ṣiṣẹ́, bí wọ́n yọ $20 lóṣù yìí, next month wọ́n yọ 25. N tó fi ń tọ́jú wa nìyẹn o. Nígbà tí bàbá Tinubu wá sọ pé òun fẹ́ gbé tax sílẹ̀, àtàwọn Yorùbá wa náà, àwọn èèyàn tiẹ̀ sàn. Ẹ wo bí Fúlàní ṣe bó ṣe ń tiraka pa, àwọn ò lè sàn. Tó bá di pé ó máa gbé tax láwọn lórí, àwọn máa jagun. Ogun kí ló fẹ́ jà àwọn olórí burúkú yìí? Ìkan jáde nu wọn, ó lóun Professor Ahmed Adamu, ó sọ títí sọ pé tí ò bá sí àwọn Fúlàní, Nàìjíríà ò ní dúró. Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, ara mi, ẹ̀yin náà ẹ rò ó. Tó bá jẹ́ pé Fúlàní ló ń gbé wa dúró, dẹ́ńkọ́ máa lọ, kó fi wá sílẹ̀ kí ìyà jẹ wá, kó jẹ́ kí ìyà já wa. Àwa alápá rin, alápá iṣẹ́, àwọn alápá akẹ́ tẹ́ pé owó tí Nàìjíríà ń fún wọn, wọn ò fi tọ́jú àwọn èèyàn wọn. Nítorí náà lọ́sẹ̀ ní 15 million àlùmọ́ńjìrì, àlùmọ́ńjìrì oníbàárà. Ṣé ìlú tó láwọn àwọn làwọn lágbára jù, àwọn làwọn lè ṣe báyìí, àwọn làwọn lè ṣe tọ̀hún? 15 million of their children oníbàárà lọ́mọ máa ṣe. Ìlú wo lẹ́yìn rí 15 million yẹn tó jẹ́ oníbàárà lọ́dọ̀ wọn? Odidi ìlú kan ní láfíríkà ń bò mí. Wọ́n wá sọ àwọn ọmọ wọn tó lòṣì, wọ́n ń ṣe àlùmájìrì kiri gbogbo gbogbo Nàìjíríà, wọ́n ń dojú tì wá. Ẹ̀yin òṣèlú, ẹ̀yin ọ̀jẹ̀lú, ẹ̀dẹ̀lẹ̀ kàwé, ṣé Fúlàní náà lè bẹ̀rù tó yẹ tẹ́ pé ẹ̀ lè ṣe the right thing? Tẹ́ bá bẹ̀rù Fúlàní, ẹ̀yin ò bẹ̀rù Ọlọ́run pé àtẹ̀yìn àti Fúlàní, Ọlọ́run ó lè parí ayé yín. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká jọ lórí yìí. Ta ló mọ bàbá Tinubu kẹ bàbá wa bá sọ̀rọ̀? Àwọn people yìí làwọn fẹ́ lọ. Haúsá làwọn ti ready, àwọn ò bá Fúlàní tán. Àwa Yorùbá la fẹ́ lọ, à ń ṣe bíi Fúlàní. Àwọn Ìgbò tí ń pariwo àwọn fẹ́ lọ 52 years rèé o, nítorí àkọ́mọdágọ́múso Ìgbò ò ṣe báyìí, tọ̀hún ò ṣe báyìí.
Àwa Yorùbá ń kọ́, ṣáwa náà fẹ́ lọ ni? Àbí 29,000 tó ti pánú wa, adìẹ ni wá ni? Àwọn kiri burúkú yìí takọ̀ ń gbà wọ́n láyè, n tó wù wọ́n ló ń ṣe. Àdẹ̀pá pín ní jẹ́ ẹ̀yin ọmọ Yorùbá. Kí wá ní gbogbo gbogbo ariwo tẹ́ ń pa? Ẹ lówó, ẹ lọ́lá, ẹ níyì, bọ́tẹ́ ẹ lóhùn láti sọ̀rọ̀ síta. Bàbá Tinubu, ṣe bẹ́ẹ̀ ọ̀rẹ́ yín wà ń bẹ̀? Ọ̀rẹ́ yín náà lè advice yẹn, yín ò gbọ́rọ̀ sí èèyàn kankan lẹ́nu. Tara yín lẹ fẹ́ ṣe, ẹ fẹ́ pin, ẹ ṣáà fẹ́ lu ọdún 8. Tẹ́ bá lu ọdún 8 tán, kì í ṣe orí ilẹ̀ Nàìjíríà náà lẹ máa wà. Ẹ fẹ́ lọ sí Dubai tó láti kù, a whole city ló fi ṣe lé ní Dubai. Ṣẹ́yìn fẹ́ wá sí Amẹ́ríkà, bàbá Tinubu, àbí London lẹ fẹ́ lọ jókòó sí? Torí gbogbo ilé ayé lẹ ti ra lé sí. Ṣé tẹ bá wà rà tán, ẹ wá fi Nàìjíríà sílẹ̀ ní wúruwùdu rádaràda tó wà? Yíbo fẹ́ lọ, ẹni wọn ò lè lọ. Tá a bá sọ̀rọ̀, ẹ gbọ́ àwọn tó ń sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn Fúlàní wọ́n ń sọ̀rọ̀ tafàtàfà pẹ̀lú ẹ̀yà wọn, ẹ̀ lè mú wọn. Sọ́mọ àlè nìyí ni, àbí spirit ní Fúlàní ni? Àbí kí ló ń ṣe ẹ̀yin bíbu yìí tẹ́ ń ṣe bí ẹni pé ẹ ti ya wèrè? Ẹ ti ya wèrè. Ẹ̀yin olóṣèlú, ẹ ti ya wèrè. Ẹ wà ní assembly, ẹnu yín ò lè jáde kẹ́ sọ̀rọ̀ pé nǹkan tẹ́yìn Fúlàní yìí ń ṣe, ẹ máa lọ. Tẹ́ bá mọ̀ pé ẹ̀yin lẹ hold Nàìjíríà. Wọ́n láwọn ní maize, wọ́n ní sorghum, wọ́n ní columbite, wọ́n ní Nasarawa, wọ́n ní gbogbo ẹ̀. But nínú gbogbo 19 states, mélòó ló lè dá dúró nínú state wọn? Mélòó ló lè dá dúró fún ara ẹ̀, tó lè bọ́ rẹ̀? Kì í ṣe owó federal allocation, owó epo tó ń jáde ní South East, South South, South West, South South, kì í ṣòwò lọ́nà ni allocations tó ń fún wọn ṣọ́n fi tọ́jú àwọn ọmọ wọn. Alùmájìrì 15 million ní the whole of the north is enough to start a new nation. There are nations náà pé 10 million tó ń thrive. Gbogbo tó wá láwọn ní wọ́n kọ̀ wọn, àwọn làwọn nílẹ̀ jù, wọn ò lè gbé oko. South West náà fẹ́ wá, náà fẹ́ dá oko sí, torí pé wọ́n fẹ́ gbalẹ̀. Wọ́n ní gbogbo nǹkan ọ̀gbìn, wọn ọ̀gbìn kọ́ máa feed, kọ́ bá tẹ̀ láwọn ò fẹ́ feed ara wọn, kọ́ máa export ẹ̀, kọ́ máa gbowó wọn, kọ́ máa fi rán àwọn ọmọ wọn lọ́lẹ́wẹ̀. Ṣùgbọ́n wọn ò fẹ́ yẹn. Tó bá náà ọmọ wọn lọ́lẹ́wẹ̀, táwọn ọmọ náà dàbí tiwa, wọn ò ní fẹ́ máa lọ pa àwọn èèyàn fún wọn, because àwọn ọmọ tó ń rán lọ́lẹ́wẹ̀ tí wọn ò ní anything to lose, tó bá máa fi pé 17, 16, wọn á kó mọ́ ní wọn lọ́wọ́, kó máa lọ pa, kó máa pa Ìgbò, kó máa pa Yorùbá, kó máa pa Benue. Bàbá Tinubu, ẹ jí. Àti sọsọsọsọ, àti wíwíwí, àti kékèké, àti bẹ̀bẹ̀bẹ̀bẹ̀. Ṣẹ́yìn náà ara ò ta yín ni, àbí ẹ ní conscience mọ́ ni? Tẹ́bẹ̀ tẹ̀ ń bẹ́sù jẹun, èṣù ń ṣe nǹkan míì náà tó ń pè àwọn ọmọ tiẹ̀. Ẹ lè béèrè lọ́wọ́ èṣù tẹ́ ń tẹ̀lé náà ni, àbí èṣù yín ló ní àtàrà yín àtàwọn ọ̀rẹ́? Because àwọn ọ̀rẹ́ yín náà wà nù ẹni tó máa jẹ gbogbo ìyà yìí o. Tẹ́ bá rò pé nítorí pé ọmọ mẹ̀kúnnù, wọn ò lẹ́bí, wọn ò lára, wọn ò lẹ́fọ̀n, wọn ò lẹ́ǹkọ́ná, ẹ lè fìyà jẹ wọn, irọ́ lẹ pa o. Àwọn ọmọ yín gan á jẹ́ ń bẹ̀. Ṣàrí olórí burúkú tó lọ́ fẹ́ gbé wá, tó bá gbé wá, ṣàròpọ̀ ọmọ mẹ̀kúnnù ló máa jẹ gba. Àwọn ọmọ yín náà á jẹ́ ń bẹ̀, torí pé àwọn ọmọ yín wọ bọ́ǹfò, wọ́n ń fi fàyà sílẹ̀, wọ́n ń ṣe, wọ́n ń gbé bòrè kọ́yàn sókè. Wọ́n máa ṣèṣì pa àwọn ọmọ yín náà tán ní mọ̀ pé àwọn ọmọ yín ni. Kí ló ń ṣe bí ẹni pé tẹ́tí yá, bí ẹni pé ti yá wèrè? Fúlàní dún mọ̀rúrú mọ̀rú mọ́ gbogbo yín láti jọ́njọ́ yìí, ẹ lè sì jókòó síbẹ̀. 110 years ní Yorùbá, South East, South West, South South ti ń jẹ̀yà lọ́wọ́ Fúlàní. Gbogbo yín ẹ̀ẹ́dẹ̀ ní ìgboyà kọ́kọ́. Fúlàní wo? Ẹ dárúkọ àwọn Fúlàní náà. Ṣé àwọn caliphate wọn náà tó jẹ́ pé wọ́n Nàìjíríà ló ń retí náà fi ń jẹun? Àwọn náà dẹ̀ ń gbé ògùn olóró káàkiri. Bàbá Tinubu, ẹni tó dẹ̀ rí yín, wọ́n lẹ nígboyà, nígboyà. Tẹ́ bá nígboyà, jẹ́ kí Fúlàní lọ. Wọ́n ti láwọn làwọn mú Nàìjíríà dúró, kọ́ máa lọ, Kọ́ wá wò bẹ́ẹ̀, a máa padà wá bá wọn, a máa wá tọrọ oúnjẹ. Professor Adamu tó ń sọ̀rọ̀, ó ń sọ with a full chest wípé tí ò bá sí North, even though North is not the same, àwọn olórí burúkú Fúlàní, wọ́n ti gbalẹ̀ àwọn Haúsá, wọ́n ń ṣe bí ẹni pé àwọn làwọn ní North. Ó láwọn làwọn àwọn gbé Nàìjíríà dúró. Ok, I agree, èyí lè gbé Nàìjíríà dúró. Ẹ máa lọ, ẹ lọ jẹ́ arẹwà yín àbí nǹkan tẹ́ bá fẹ́ jẹ́, kẹ́ lọ jẹ́, kẹ́ fà wá South East, South West, South South sílẹ̀, kẹ́ jẹ́ kí ìyà jẹ wá, kẹ́ wá wò bẹ́yà tẹ́ bá lọ tán, a máa sunkún kẹ́ máa padà bọ̀. Bàbá Tinubu, kí ló ṣe yín torí Ọlọ́run? Kí ló kọlù yín torí Ọlọ́run? Tó bá ṣépè fún yẹn ní kó lọ bá yín wẹ̀, tó bá dè yín mọ́lẹ̀ ní kó tú yín. Ẹ gbọ́ gbogbo rádaràdà rere tó ń sọ. Tó bá já wọn lọ ní Nàìjíríà, kó máa mú Nàìjíríà lọ, káwa lọ mú Yorùbá nation, kí Biafra lọ mú Biafra. Àwọn tó dẹ̀ tún kù, other extractions ní Nàìjíríà, tó bá fẹ́ bá Fúlàní lọ, good riddance to bad rubbish. Ah, kúkú gbédè àgbédè ara wa, a ní culture kan náà. Àwọn ọmọ wa tó dẹ̀ ti kọjá àyè wọn, tó lọ tó tẹ̀dílẹ̀ fún Fúlàní, tó bá fẹ́ bá Fúlàní lọ, kó máa lọ. 100 wọn kò tó Fúlàní pa níṣẹ́jú 2. Tó bá fẹ́ bá Fúlàní lọ, kó máa lọ. Bàbá Tinubu, táyìn kan bá sọ pé Fúlàní lè fẹ́ bá lọ, ẹ pín kẹ́ máa bá wọn lọ, kẹ́ fà wá yòókù sílẹ̀. Ọ̀tẹ́dọ́lá, ọ̀rẹ́ bàbá Tinubu ni ẹ ṣé ò lè ẹ lè bára yín sòótọ́ ọ̀rọ̀. Ọmọ ìyá méjì tó bá wọra wọn lójú, tó wọlé, tó sọ̀rọ̀, tó bá jáde, tó rẹ́rìn, wọ́n ti purọ́ fúnra wọn. Irọ́ wo ni wọ́n àti bàbá Tinubu ń pa fúnra yín? Irọ́ pẹ̀ṣẹ̀ máa jí owó nìkan lẹ́mọ̀. Ẹ lè bára yín sòótọ́ ọ̀rọ̀ gidi tó máa mú ọpọlọ yín tó máa máa ṣiṣẹ́ wáí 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 wáí. Irọ́ lẹjọ́ ń pa fúnra yín. Gbogbo ẹ̀yin olówó Yorùbá, níbo lẹ́wà tẹ̀sùn tẹ̀ dàyàdélẹ̀ tó tí Fúlàní ti fi tó ti fi màálù kó yín lọ́pọlọ lọ, ó ti fi kó yín níyè lọ. Ẹ̀yin olówó Yorùbá, èyí tẹ̀ ń ṣe yìí, ẹ máa jẹ̀yà, ẹ máa tẹ́ ni o, ẹ máa tẹ́ ni tí gbogbo gudugudu mẹ́fà àti yàyà méje bá ṣẹlẹ̀ tán. Bẹ́ẹ̀ bá jẹ́ ń bẹ̀, àwọn ọmọ yín gan á jẹ́ ń bẹ̀, nítorí ìtẹ́gbẹ́ dání lọ́wọ́ yìí, tànà òjò tẹ̀ní ni o. N tó bá máa gbà lọ́dún yìí la máa fi fún, nítorí Fúlàní ò ní sọ wá dolóṣì, kò ní sọ wá dolórí burúkú lórí ilẹ̀ bàbá wa. Wọ́n láwọn làwọn ní sógùn, àwọn ní bauxite, àwọn ní Timbuktu. Tó bá ní gbogbo ẹ̀dẹ̀, kí ló dé tó ń sọ pé àwọn ò ní gbà kí Yorùbá lọ, àwọn ò ní gbà kí Nnamdi, kí Biafra kó lọ? Tó bá fẹ́ lọ tẹ́lẹ̀ yẹn pé àwọn lọ ní Nàìjíríà, kí ló dé tó ń pa Yorùbá? Kọ́ lọ dá dynasty wọn lẹ̀. Ṣe bí Dubai ló wà ń bẹ̀ yẹn, ọmọ ìyá wọn ni. Àwọn ò rí Dubai káwọn náà develop bẹ́ẹ̀. Ṣáwọn dé torí gbogbo àwọn Àtíkù yín wọ́n nílé ní Dubai. Ṣáwọn rí àlùmọ́ngìrì lójú títì tó ń tọrọ owó bíi bábíà ńlá tí wọ́n? Àwọn ò lè copy Dubai káwọn náà di mega north, kí gbogbo ayé máa wá sọ́dọ̀ wọn. Gbogbo ayé ló ń lọ sí Dubai, Amẹ́ríkà gan lọ sí Dubai. Káwọn náà di Dubai, kí gbogbo ayé máa visit wọn. Kọ́ lọ jẹ́ àti ẹ̀ fún wọn Nàìjíríà. Ṣé báwọn lọ gbé Nàìjíríà lé lọ́wọ́? Àwọn lọ gbé lé lọ́wọ́ kọ́ máa ṣe alárinà fún Britain. Ẹ àjiyàn. Sometimes tí wọn bá acknowledge nǹkan, tó bá acknowledge pé problem yìí wà, problem ti wà solved, á ti gbà. Àwọn lọ gbé Nàìjíríà lé lọ́wọ́, dẹ́n kọ́ máa gbé Nàìjíríà wọn lọ, kọ́ jẹ́ kó kálukú máa lọ. Bàbá Tinubu, ṣé Fúlàní ló máa gbọ́ dágọ́ ń sọ fún yín pé àwọn ò lè ṣe báyìí, àwọn ò lè ṣe báyìí? Ohun tí Fúlàní bá sọ fún yín lẹ̀ ń tẹ̀lé. Then you're not a president, a figurehead lẹ́jẹ̀ yẹn. Ta ló tó pàṣẹ fún Buhari? Ẹ̀yin gan tẹ gbé Buhari wọlé with over 35 billion of the southern money or Lagos money ní kí n wí. Ṣé àpàṣẹ fún Buhari?
Kì í ṣe pé ó fojú ọlá yín gbolẹ̀ gan. Ẹ̀yin tẹ́ gbé wá gbà tẹ́ débẹ̀, kí ló nǹkan wo lẹni kó ṣe tó ṣe? Ó ń bá yín pa àwọn èèyàn yín, inú yín ń dùn. Ẹ mọ̀ pálàmọ́ rí yín lẹ̀ ń bàjẹ́, àtúbọ̀tún yín lẹ̀ ń bàjẹ́. Bàbá Tinubu, even tí ẹ bá sọ̀rọ̀, àwọn alálẹ̀ máa bínú sí yín big time, big time. Ẹ̀jẹ̀ yín ò dẹ̀ ní sí lọ́wọ́ anybody, orí yín lẹ̀jẹ̀ yín máa wà. Torí pé kí ni lágbájá sọ fún yín, ẹlẹ́ẹ̀ní gbọ́, tàmọ̀jú sọ, ẹlẹ́ẹ̀ní gbà. Ẹ̀yin kan fún ara yín ṣe orí méjì ní orí kan yín náà lẹ́ní. Wọ́n dẹ̀ ní kán bá yín rò ẹkọ̀ ẹ ṣorí kúkú bíi máṣíìnì yíbò, ẹlẹ́ẹ̀ní gbọ́, ẹ̀ nígbà. Ṣá ya wèrè ni? Tẹ́ ẹ̀ bá ya wèrè, ẹ fẹ́ plunge 60 million of ọmọ Yorùbá, bẹ́ẹ̀ 70 million of Igbo, Benue ńkọ́? Àwọn akọ Igbo mú ńkọ́? Nítorí àwọn 10 to 20 million Fúlàní, àbí owó tẹ́ rírì fẹ́ràn yìí náà, òun ló jọba sí ilé ayé yín, sí gbèsè ilé ayé yín tí ẹ lè rorí mọ́. Bàbá Tinubu, ẹ dẹ̀ bímọ, ẹ fẹ́ káwọn ọmọ yín live in comfort. How can they live in comfort? Even tá a bá ṣì wà lórí ilẹ̀ Nàìjíríà yẹn, ṣe rò pé àwọn ọmọ tí yín gan save? Nígbà tẹ́ ti sún àwọn ọmọ tálíkà kògiri, tó bá yá, àwọn ọmọ yín làwọn ọmọ tálíkà máa máa lé láti padà nù, torí pé ẹ fún wọn ní peace, ẹ fún wọn lóúnjẹ, ẹ jẹ́ kán rí mú mi, ẹ jẹ́ kán rí ilé ayé gbé. Wọn ò ní target ẹ̀yin bàbá wọn mọ́. Tó bá yá, àwọn ọmọ yín náà máa máa target, tó máa wá ọ̀nà tó máa fi wó wọn mọ́lẹ̀. Ẹ jẹ́ ń sọ tọ́rọ́ fún yín o. Tẹ bá sún èèyàn kò giri, á fight back o. Bàbá Tinubu, ẹ ti ń sún ọmọ Yorùbá débi tí wọn ò ní wojú yín mọ́ o. Wọ́n á fi ojú yín wọn yín láfi kùrẹ́ṣì, wọ́n á fi ojú ọlá yín gbolẹ̀, wọ́n á tú yín sí ìhòòhò ọmọlúàbí, wọ́n á nà yín, wọ́n á sọ òkòlù yín. À ń sọ ní mẹ́sàn-án mẹ́wàá, àwọn Ango Abdullahi, wọ́n láwọn represent North. Ṣọmọkàwé wọn tó wọn ní common sense, the sixth sense wọn sọ fún wọn pé gbogbo vegetation tó ń láwọn ní, àwọn ò fẹ́ kó wá fún South, kó bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọmọ tí wọ́n jẹ. Tán bá jẹ, tán bá yó tán, kó export the remaining, kó fi owó kó fi tún ìlú wọn ṣe, kó fi owó kó fi rán àwọn 15 million almajiri sí wọn, kó fi rán wọn lọ léèwé. Wọ́n ti bà léèwé jẹ́ mọ́ àwọn South lọ́wọ́ sódà tí àní rí bá ti ṣe lórí ilẹ̀ wa. Wọ́n fẹ́ ká máa ṣe ẹrú fáwọn. Wọ́n ti kó sínú oko wa, wọ́n jókòó síbẹ̀. Bàbá Tinubu, ẹ̀dẹ̀ mọ́ ń pa ẹ̀, ẹ̀ mọ bọ́ ṣe ń pa wá, ẹ̀ sọ nǹkan kan. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, gbogbo tó ń ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́, ìtorí ti ẹni o. Ọlọ́run bínú sí ẹni, torí náà mọ̀kùmọ̀kùn nílùú yẹn máa rí mọ́ ẹ lórí. Ṣé wọ́n sọ pé tí Sharia bá wà nínú constitution olórí burúkú tí Fúlàní mélòó kọ, ìwọ ò lè ṣe nǹkan kan sí? Ṣé ó sọ̀rọ̀ sí bọ́n ṣe ń pa àwọn Yorùbá? Àbí yẹn náà wà ní constitution pé kí Fúlàní máa pa Yorùbá? Ìwọ ọmọ olórí burúkú, olórí burúkú ni ẹ ṣe yìí. Èyí tó ń ṣe yìí, èyí tó ń ṣe yìí, àṣemọ ló máa jẹ́ fún ẹ after tó bá ṣe tán. Àṣemọ ló máa jẹ́ fún ẹ o, nítorí pé kí ni? Kò sí àṣegbé. Àṣemọ ló máa jẹ́ fún ẹ, torí pé lórí ẹ wọ́n bọ́ǹbù Ìbàdàn, orí ẹ wọ́n pa èèyàn ní Ìjọ̀gbọ́n kọ́ ní Ọ̀yọ́ ń bẹ̀, kó tó ní kó tún wá gbé Adéyẹmọ Ìgbòho ní Gàngán, ní Gàngán tí tàwí yìí, wọ́n ti pa èèyàn sí ẹ lọ́rùn. Kò kàn ẹ́, kò kàn ẹ́. Governor ni wọ́n, kò kàn ẹ́ pọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run máa nọ̀dà, ó máa nọ̀dà ikú àti òṣì sínú ilé ẹ̀. Òun jẹ́ kó pa ọmọ ojúlówó ọmọ Yorùbá, oníkòkàn ẹ̀. Ìwọ dẹ̀ ní governor, ó dẹ̀ ti bí wọ́n gan ọba travel, ó kàwé, ó mọ bí governor ṣe jẹ́ ní ìlú kan ń bọ́ ṣe ń ṣe ní ìlú bòmíì, torí olórí burúkú ìlú tó jókòó lé lórí, orí àpèrè tó jókòó sí, òun dún mọ̀rúmọ̀rú máwọn ọmọ Yorùbá. N tó bá wọn ẹ̀ ló fẹ́ ṣe. Ẹ̀ ó ti dandandan, Ọlọ́run máa ṣe nǹkan tó máa ṣe fún ẹ, ó máa dájọ́ ọkú fún ẹ. Ọgbọ́n tí mo wí fún ẹ, Ọlọ́run má jẹ́ kó rí kú e lójijì, torí pé kí ni yìí tó ń bá lọ yìí tó ní kò sí nǹkan tó kàn, nǹkan tó bá wọn àwọn Fúlàní ló ń ṣe lórí ilẹ̀ wa, ó dẹ̀ dákẹ́ pọpapínrín jẹ. Ẹ pọ̀ tẹ́ máa fi kú ṣèfàjẹ. Ẹ pọ̀ o, àtàyìn ọba tẹ́ jókòó sílẹ̀ Yorùbá, tẹ́ ń gbowó lọ́wọ́ Fúlàní, tó dẹ̀ ń gbé àwọn ọmọ yín pa, orí àpèrè yín ẹ̀ ní pẹ́ńbẹ̀. Tẹ́ bá pẹ́ńbẹ̀, ẹ̀ ní nífọ̀kànbalẹ̀. Kò ń ṣe tèpè. Ẹ lọ kà nínú ìwé mímọ́, ẹni tó bá ní kéèyàn má ní peace, ó ti di dandan, Ọlọ́run ti remove peace tiẹ̀. Bàbá Tinubu, ọ̀rọ̀ tax kan ní major problem ní Nàìjíríà o. Ó mọ bó ṣe lè gba tax ẹ lọ́wọ́ wọn. Ah, ní security ọ̀hún sí oúnjẹ. Àwọn ọmọ Yorùbá ń pariwo fún ẹ pé àwa fẹ́ lọ, àwa Yorùbá nation kan fẹ́ lọ. Mo mọ̀ pé àwọn ọmọ olórí burúkú kan wà tó ń dùn mọ́ wọn bí Fúlàní ṣe ń ṣe. Fúlàní ti gbé, ó ti ṣépè fún wọn. Fúlàní tí wọ́n tún lé yín lórí, orí yín ti dàrú, ẹ ti wà confused. Àwa kan á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọpọlọ wa kò tí yòrò. A lè rorí wípé a lè bá Fúlàní, torí pé a kì í ṣènà Fúlàní, a lè bá wọn ṣe. Bá a dẹ̀ ṣe ń lọ yìí, tẹ́ bá ní Fúlàní ẹlẹ́fẹ́ bá ṣe ẹ̀ ní rí bá ti ṣe, torí kò jẹ́ ráyè ṣe. Tẹ́ bá fẹ́ dá school lẹ̀, Fúlàní ló máa lọ́bẹ̀, ló máa lọ já àwọn ọmọ yín kó. Àwọn ọmọ Ibọ́ọ̀kì tó kó sọ́kó padà, wọ́n ti tà wọ́n lẹ́rú, ìtàn bá sùn, ìtàn fún lóyún, ìtàn rape. Tẹ́ bá kọ́lé, wọ́n á sanná sí i, wọ́n á lọ sáàárín ọjà, wọ́n á lọ dá ọjà wò. So peace wo lẹ wá ní? Ìfọ̀kànbalẹ̀ wo lẹ ní tẹ́lẹ̀ fẹ́ bá Fúlàní ṣe? Fíafíà lẹ máa rí gbogbo ẹ̀yin tẹ́ sọ pé Fúlàní yẹn ṣá, wọ́n Nàìjíríà lẹ fẹ́ dúró sí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, kì í ṣe tèpè. Ẹ wo around yín, kẹ́ wo bí ilé ayé yín ṣe rí. Ó dùn mí pé kò sí opportunity fún gbogbo yín kẹ́kàn wá sí Amẹ́ríkà láàrin ọ̀sẹ̀ kan. Mi ní kò sí problem lamẹ́ríkà o. Àwọn tó ń sun ìta náà wà lamẹ́ríkà o, but opportunity wà tó máa take care. Ṣe bí foreigner làwa, àwa akàwé, àríṣẹ́, àtẹpámọ́ṣẹ́. Ọmọ Nàìjíríà tó nílé 30, 20 wà tó fi ń rent, èyí tó ní businesses wà. Àwa tá ní business ẹ pé ìwé la fi ń ṣiṣẹ́ ó wà. Àwọn tó ní tó léfọ̀n, tó lé nǹkan náà wà, tó yẹ pé tó bá jẹ́ pé Nàìjíríà ló wà, olórí burúkú yín àti Fúlàní, ẹ ti pa wọ́n, ẹ ti bàṣẹ wọn jẹ́, ẹ ti sọ wọ́n di olórí burúkú. Bàbá Tinubu, mi ò bẹ̀ yín o, ṣùgbọ́n ẹ jẹ́ kí ọpọlọ yín kó jí. Ọ̀tẹ́dọ́lá, ìwọ dé báǹkì, ó ti fire 100 people. Ìwọ gan yẹ kó fire rẹ. Owó tí wọ́n ní, billions tí wọ́n ní, kí ni wọ́n ti fi ṣe sí orílẹ̀-èdè? Tó o bá tiẹ̀ fẹ́ ṣe sáwa Yorùbá, kí ló ti ṣe sí orí ilẹ̀ bòmíì? Tó lórí burúkú yín, ẹ prefer àwọn àjòjì sáwọn èèyàn ti yín. Ibi tẹ́ pè mú yín dé nìyẹn, pé ẹ ní ṣàǹfààní fáwọn èèyàn yín. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ẹ bá ń bẹ̀, ẹ lọ ṣe fáwọn tó fẹ́ ṣe fún. But kí ló ti ṣe? Kí ló ti ṣe, Ọ̀tẹ́dọ́lá? Ó tún lọ sí First Bank, ó tún fẹ́ lọ jí. Láàárín ọ̀sẹ̀ kan tó dé First Bank, ó ti increase shares ẹ. Tó bá ra share tán, kó ra table. Tó bá ra table tán, kó mú pen àti biro wọn, kó kójọ, kó rà. Ó mú kankan jáde. Ìmí inú yín, ẹ máa fi owó yẹn wo àrùn, ẹ fi wo àwọn ọmọ pàǹdọ̀rọ̀, ẹ fi wo àwọn ọmọ tí tẹ máa rí tó máa bà yín nínú jẹ́. Ẹ fẹ́ fi owó onírú, owó oníyọ̀, owó elépo, owó aláta, owó olómi, ẹ fẹ́ fi táwọn ọmọ tiyín. Ẹ rí àwọn ọmọ yín náà, inú yín ò ní dùn, torí pé kí ni? Wọn ò ní fi ṣe nǹkan rẹ̀, wọn ò ní dùn yín nù. Èyí tó máa mu cocaine máa wà nù wọn, èyí tó máa ya lesbian, tó máa ya gay, tó máa bà yín nú jẹ́, tẹ máa rí, tẹ máa sunkún sí Ọlọ́run, tọ́lọ́run ò dẹ̀ ní dá yín lóhùn. Òun ló pọ̀ jù nù yín. Ẹ jẹ́ kí n sọ fún yín, àṣegbé tẹrò pé ó máa wà yẹn, kò sí àṣegbé níbi kankan.
Èmi tí mo ń sọ̀rọ̀ yìí gan, kò sáṣe pé fún mi. Gbogbo ohun tí bá ṣe tó jẹ́ ní ti búburú, Ọlọ́run á fi dá mi lẹ́jọ́. Gbogbo yín àti bàbá Afẹ́ Babalọ́lá tẹ́ ń dún mọ̀rú mọ̀rú mọ̀kúnnù, tẹ́ ń ra justice here and there, tẹ́ ń exchange ẹ̀ ẹ líìnì Mọ́rọ́nkẹ́jì, abiyagba ni wọ́n. Ó wà nídìí agbára tó lè máa dájọ́, ó wá ń ta ẹjọ́, ó mọ́mọ́ ẹ sábẹ́ Babalọ́lá, ẹjọ́ wa ń pín ẹjọ́ tẹ̀ ẹ̀ ń bribe here and there, ẹ dẹ̀ rò pé ẹ̀ ń ṣe nǹkan gún mọ́. Ìbànújẹ́ ló máa gbẹ̀yìn ayé yín o. Ìbànújẹ́, ìbànújẹ́ àtòfò. Ọlọ́run gbé yín sídìí agbára tó yẹ kẹ́ lò. Ṣẹ́yìn rí Jésù kó fi agbára ẹ̀ kó fi pààyàn ni? Àdúrà ló ń ṣe. Èyí tí ò bá ṣàdúrà fún á gbé dìde nídìí àìsàn, èyí tó kú á dìde ajásáyé. Ẹ̀yin ní agbára, ẹ wá fi ń ṣèkà. Ṣé báwọn náà la rí? Òun lè mú Délé Fárótìmí ńgbà tó sọ pé nǹkan báyìí lẹ ṣe tẹmu lọ, ẹ kì í ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ sí lọ́wọ́, ẹ sọ di common criminal. Meanwhile, ẹ̀yin gan ló ń pè ní grandeur criminal, murder of criminals. Mọ́rọ́nkẹ́jì Ògúnwùmí jù abiyagba, ìwọ jẹ́ kọ́ ìwọ náà wà náà wọn tọmọ ẹ Ọlámídé, ọmọ ẹ Kẹ́hìndé Ọlámídé tó ń bá wọn ti Délé Fárótìmí. Ìwọ ọmọ tó máa gbẹ̀yìn ọmọ tiẹ̀, ọmọ ẹ lè má lọ, ó lè má lọ jẹ ló tẹ̀lé má rí bí jẹ́lì ṣe rí, kó wà nínú ẹ̀wọ̀n ayérayé tí Ọlọ́run máa gbé sí. Àbí ẹ mọ̀ pé ẹ̀wọ̀n Ọlọ́run wà tí ò fi ti prison ṣe? Ọmọ yẹn á wà nínú ìgbèkùn, inú ẹ̀wọ̀n tó yẹ pé Ọlọ́run nìkan ló lè yọ. Nínú ìgbé tí gbogbo yín dẹ̀ ń bá bọ̀ yìí, tẹ́ ń gbé wa sẹ́yìn odi, tẹ́ ti pọ̀ àwọn ojúlówó ọmọ sí Mediterranean, táwọn ọmọ Yorùbá wà ní Libya tó ń rape wọn, tó ń bá wọn sùn, tó ń lọ sí Egypt, tó ń gbowó lọ́wọ́ wọn kan tó ríṣẹ́, tó dẹ̀ wà nílẹ̀ ilé bàbá wọn, tẹ́ ẹ̀jẹ̀ kan rí nǹkan kan ṣe. Olúwa máa gbé yín sínú ìgbèkùn ni o. Ó máa gbé yín sínú ọ̀fọ̀, ó máa gbé yín sínú òfò. Ẹ wà ní ẹ̀wọ̀n láláì lọ sí prison. Tí yẹ́ yìí ò ní jọ ti last year o. Kẹ má rò pé wọ́n máa bá yín mú jẹ̀lẹ́ńkẹ́. Irọ́ lẹ pa. Dangerous situation ó demand dangerous action. N tó máa take place, ó máa take place o. Èmi ò ní sọ pé ẹ̀ nípa some of us, but ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú. Ẹ̀yin gan ẹ̀ mọ bí Ọlọ́run ṣe máa deal pẹ̀lú yín. Ẹ̀yin bàbá oníkòmọkòtọ̀, bàbá Ọbásanjọ́, mo mọ̀ pé ẹ̀yin ò fẹ́ lọ. Askisa Fúlàní nìyín, láàkì Fúlàní nìyín, ẹrú Fúlàní nìyín. Tábà wà ní ká sọ́tán, ọmọ àlè gidi nìyín. Ẹ bá àjọ ọmọ Yorùbá, kẹ ẹ jẹ́ ọmọ Òyejekù Anambra, ọmọ àlè nìyín, because ẹ dúró lẹ́yìn Yorùbá, ẹ lẹ́ ń gbé sẹ́yìn Yíbò. Irọ́ náà lẹ́pa, because ọdún kẹta tí brọ́dà yín Buhari tó ti mú Nnamdi, tẹ bá jẹ́ ń tẹ fẹ́ràn Yíbò, tẹ bá lọ bá àwọn ò tí àkókò ní rí yín, tẹ bá dọ̀bálẹ̀ fún tẹni kó gbẹ́sẹ̀ lé yín lórí bí a bá yín fi Nnamdi lẹ̀. Bọ́tẹ́ yín kò fẹ́ kí Nnamdi lọ, bẹ́ẹ̀ ṣe máa jẹ́ kó palẹ̀ ń wà. Ẹ̀yin bàbá oníkòmọkòtọ́ yìí, ẹ wá wí tó ẹ lẹ́ fẹ́ràn Òbí, ẹ ṣe gbóbi síbẹ̀. Òbí kàmọ̀ pé ó lè ṣe tó yẹ pé Tinubu náà ló bọ́ síbẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Tinubu náà, but five and six lẹ́yìn pẹ̀lú Tinubu. Ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn yìí. Láàkì Fúlàní ni ẹ̀yin méjèèjì. Bàbá Tinubu, bàbá Ọbásanjọ́, ẹ fẹ́ dání refinery rí, ẹni ilé epo bíi 17, ẹ̀yin nìkan. Mega inferno ni, ó máa jó yín bíi gúgúrú ni. Ẹ̀ ń devalue owó Nàìjíríà kíyà lè pọ̀ fáwọn ọmọ Nàìjíríà, ṣùgbọ́n ẹ̀yin fún ara yín, ẹ ti jí enough to máa ná for the next 200 years. Olúwa ló máa gbà lọ́wọ́ yín, àwa kọ́. Ọlọ́run mọ bó ṣe ń gbà, Ọlọ́run mọ bó ṣe ń gbà lọ́wọ́ yín.
Ní ìtìrí èyí tó tún yà mí lẹ́nu ju ọ̀rọ̀ Wigwe lọ. Wigwe ò mú nǹkan kan lọ. Gbogbo yín lẹ mọ̀ Wigwe o. Ó ṣiṣẹ́ rabata, ó fi ṣiṣẹ́ rìbìtì, ṣùgbọ́n ọjọ́ tó lọ kò mú ₦1 bèrè ta ṣe 1 kọ́bọ̀ dání. Bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn. Ẹ̀yin olówó Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá tẹ kọ́wọ́ dání, tẹ rò pé ilé ayé owó nìkan ni, ẹ máa rí mẹ̀mẹ̀. Ẹ realize pé stage kan máa dé, ẹ kówó yín ẹ̀gán lẹ̀ báyìí, ẹ ní ràánú gbà. Ẹ kó gbogbo owó yín sílẹ̀, ẹ ní rí àánú gbà. Ẹ sì ń bá bọ̀, ẹ máa bá débẹ̀. Ẹ kó gbogbo owó tẹ ní sílẹ̀ sẹ́, Ọlọ́run á di àánú, á dì mú, kò ní release fún yín. Bàbá Tinubu, ẹ gbé tax olórí burúkú yín, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan o. Kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn eléki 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 bẹ́ẹ̀ tó já sínú omi. Akpabio, president of Senate yín, stupendous idiot. Mo ti ń rí president of Senate ní gbogbo àgbáyé. Akpabio is the most stupid person tẹ́lẹ̀ fi síbẹ̀, tó ń rẹ́rìn sí gbogbo ọ̀rọ̀ tó wà important like a jackass. Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n pè wọ́n ní Secretary of State. Ṣé bó rí Blinken tí bàbá Biden sórí tó ń lọ káàkiri àgbáyé? Kí ni wọ́n ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà? Bẹ́ẹ̀ ṣe máa pín owó, bẹ́ẹ̀ ṣe máa pín owó. Mo gbọ́ pọ́nlẹ̀ tún fẹ́ dá state bíi 14 lẹ̀. Ẹ rí i pé ti ya wèrè. Ṣe fẹ́ sọ di United States of Nigeria ni? Ẹ ní 36 states. Mélòó nu 36 states ló wà viable, tó lè pín owó ara wọn, tó lè develop resources tó ní lórí state wọn? Ní north, wọ́n ní 19 states, less than three states ló wà viable, but ẹ tún fẹ́ fún wọn ní more states. Káwọn wèrè àtàsínwín, àwọn ọmọ ìyá yín tó ti ya wèrè, tẹ endorse, tẹ fọwọ́ sí. Bàbá Tinubu, ẹ̀rẹ́ ní bá yín sòótọ́ ọ̀rọ̀ o. Lóòótọ́ ẹlẹ́níyàwó àbí agbalẹ̀gbẹ́ sílé, Jezebel, Jezebel lẹ́gbẹ́ sílé. Ó dẹ̀ máa tọwọ́ yín bọ́ṣọ lọ ni. Ó máa tọwọ́, ó ti náwó wọn nàkúnà, ọmọ onínàkúnà ni. Òun gan ló yẹ kó pè ní prodigal daughter, ọmọ onínàkúnà ni. Bọ̀tá bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Tó bá bímọ, ọmọ àjẹnú ẹ̀. Tí ò bá bí, àrọmọdọ́mọ àwọn ẹbí ẹ̀ àjẹnú ẹ̀. Bàbá Tinubu, ẹ jẹ́ kí orí yín kó pé. Tó bá jẹ́ pé nítòótọ́ ọmọ Yorùbá ni yín, half Yorùbá, half Bọ̀nú ni yín, ẹ mú kan o. Tó bá jẹ́ pé Bọ̀nú yẹn lẹ fẹ́ bá wọn lọ, ẹ lọ, torí Professor Ahmed Adamu sọ pé àwọn làwọn ní this, àwọn ní sorghum, àwọn ní beans, àwọn ní millet, àwọn ní land, bọ́ gbogbo tó ní, olórí burúkú wọ́n refuse láti develop ẹ̀. Handout wọ́n fẹ́ máa gbà, àtọrọjẹ lọ́lọ́run fẹ́ ṣe wọ́n, ọ̀bí lọ́n fẹ́ ṣera wọn, torí pé Ọlọ́run ò dá wọn bẹ́ẹ̀. Àwọn ọ̀lẹ afàjò, ọ̀lẹ tí ò bá jẹ́ pé wọ́n lọ́lẹ̀ ọjọ́ lẹ tọ́jọ́ lórí burúkú. 50 million of them ló ń ṣe àlùmájìrì, ló ń tọrọ bára. Wọ́n wá fẹ́ kí àwa ọmọ alápárin, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, ọmọ aládé, ọmọ olóye, ká máa ṣiṣẹ́, ká máa fi bọ́ wọn. Bàbá Tinubu, ẹ̀yin pé ṣe rí pé ẹ̀yin gan ò ní mórí common sense. Káwọn èèyàn kan máa ṣiṣẹ́, kí àwọn lazy bastards kan máa gbà, kan máa ná. Wọn ò tiẹ̀ wá ná lórí nǹkan tó dáa. Wọ́n sọ gbogbo àwọn ọmọ wọn tó lò ṣì, wọ́n sọ wọn tó ní báárà àlìmájìrí. Káwọn máa ṣiṣẹ́, ká máa fi owó tiwa bọ́ wọn. Ẹ wá fẹ́ kálẹ̀ àlámọ̀rí wọn dáa, kẹ́ kó gbogbo owó Nàìjíríà fún wọn, kẹ́ kó 99% of Nigeria money, torí pé kò tọ́ sí wọn, tó máa fi bọ́ àwọn ọmọ yẹn.
Wọn ò ní ṣoríire. Ẹ lọ ka à ṣé fẹ́ kí n máa ro, kí n máa sọ samples fún yín? Ẹ jẹ́ kí n sọ fún yín, inú family kan, bàbá tó fẹ́yàwó méjì mẹ́ta, tó ń tọ́jú àwọn ọmọ kan, tí ò tọ́jú àwọn kan, torí pé ó feel pé àwọn ọmọ tó mọ̀ ò tọ́jú yẹn, ìyá máa jẹ wọ́n. Irọ́ ló pa. At the end of the day, àwọn ọmọ tó tọ́jú ló gbé gbogbo tó kó sílẹ̀, ló gbé ta, wọ́n do lórí burúkú kalẹ̀. Àwọn tí ò tọ́jú, Ọlọ́run náwó agbára àánú sí wọn, wọ́n yàn wọ́n yanjú. So bàbá Tinubu, tẹ bá fẹ́ fi owó àwọn ọmọ Yorùbá, tẹ fẹ́ fi máa fi tọ́ àwọn ọmọ Fúlàní, tẹ fẹ́ máa fi tún ayé wọn ṣe, ayé wọn ò lè dá. Ẹ lọ kà nínú Bíbélì. Ṣé bí Kìrìsìtẹ́nì nìyàwó yẹn ní kó sọ fún yín? Tẹ bá ń fi owó tẹ ẹ make ní South East, South West, South South, tẹ ń kó fáwọn ọmọ Fúlàní, bàbá Tinubu, táláyé máa fi parẹ́, wọn lè ṣoríire. Nítorí náà lè ṣe ní 15 million almajiri kò ní wá sí ọpọlọ wọn gan láti fún wọn ní skills tó máa fi tún ayé wọn ṣe. Wọ́n máa tọrọ jẹ yẹn ni. Ẹ̀yà jẹ́ kán lọ yanjú àlámọ̀rí wọn. Gbogbo ilẹ̀ wọn tán ní tí wọn ò lè gbin nǹkan sí, tó jẹ́ pé ilẹ̀ tiwa ló fẹ́ wá gbin nǹkan sí. Ṣé bọ́n àwọn làwọn ní 78% of the land ní Nàìjíríà? So 22% tó kù, wọ́n tún fẹ́ jogún ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ dẹ̀ fẹ́ gbà fún wọn. Bàbá Tinubu, ẹ gbádùn nìyẹn o. Kó má jẹ́ pé àwọn alálẹ̀ wọ́n ti gbẹ̀yìn kan ṣépè nígbà tẹ́ fẹ́ mú ọwọ́ àwọn ṣiṣẹ́ ṣiṣẹ́ dání, tẹ́ fẹ́ gba owó owó wọn, tẹ́ wá fẹ́ mú fáwọn ọ̀lẹ. Ọ̀lẹ ní Fúlàní. All they know is subjugation, dehumanization, control and abuse. They are vicious with their egregious activities lórí ilẹ̀ wa, lọ́dọ̀ àwọn Benue pẹ̀lú àwọn ọmọ Ìgbò tó ń pa wá bẹ́ẹ̀ ni pé ń padìyẹ. Bàbá Tinubu, ẹ̀dẹ̀ lájúlẹ̀, ó mìíràn pé apànìyàn lẹ́yìn náà, apànìyàn ní yí. Bàbá Tinubu, tẹ bá lè máa wo ẹ̀dẹ̀ ẹgbẹ́ yín kọ́ máa pa wọ́n, kẹ̀dẹ̀ wà lórí àpèrè tí agbára wà lọ́wọ́ yín, tẹ́ ẹ̀dẹ̀ ṣe nǹkan kan. Bí Gumi ṣe ń dúnmọ́ yín mùrùmùrù ní Bódèjọ́ ń dúnmọ́ yín, ní Professor Dis Das ń dúnmọ́ yín, El-Rufai gan ń dúnmọ́ yín, ẹ̀ lè ṣe nǹkan kan fún ẹ̀ tí ì tó mú Gumi láti jọjọ́ yìí tó ti ń lọ bá wọn àwọn Boko Haram ṣe negotiation, ṣùgbọ́n ẹ lè mú Nnamdi kátẹ̀ lẹ́yìn kan lè mú Nnamdi. Ǹjẹ́ ń gbàtẹ́ débẹ̀ ẹ̀ ní review case ẹ̀ bọ̀tẹ́ fi Bódèjọ́ lẹ̀. Bàbá Tinubu, bàbá oníkòmọkòtọ́ ni yín, àgbà òṣìkà ni yín, mọ̀nàfìkì, ìka àgbàlagbà ni yín, ṣùgbọ́n ẹ̀ bá ń bẹ̀. Inú mi dùn pé bọ́kùnrin ẹ bóbìnrin bẹ́ẹ̀ ṣe ṣayé Nnamdi, wọ́n bá ṣe, kò sẹ́ni tó lè ṣe o. Ọlọ́run bá ṣe ayé àwọn ọmọ tiyín gan in a worse situation. Ẹ tì mọ́lé nítorí pé lóun fẹ́ lọ. Ṣẹ́rú ni wá ni? Ṣé lóun fẹ́ lọ sí north ni àbọ̀ lóun fẹ́ dúró sí south? Kì í ṣe Biafra ló lóun fẹ́ lọ. Ẹ kọ̀, ẹni kò gbọdọ̀ lọ. Fúlàní dẹ̀ ń gbé wọn pa, ó ń gbọ́ wa Yorùbá pa, ó ń gbọ́ wọn ọmọ Benue pé ojoojúmọ́ ló ń pààyàn ní Benue. Ẹ̀dẹ̀ pakún níjẹ, ẹ̀dẹ̀ lálágbára. Agbára òfòwò lẹni, bàbá Tinubu? Agbára orí burúkú wò lẹni? Ẹ lágbára, ẹ mọ́ lò. Òtúbà ń tẹ ní agbára yín tẹ ní, ẹ ní agbára ìkàlẹ̀ ní, ẹ ní agbára. Àwọn ọmọ mẹ̀kúnnù tẹ rò pé bí alágbára alágbára, because ìbá nǹkan tá lè ṣe, à ń ṣe láti tún ayé èèyàn ṣe. Bó tẹ̀ jẹ́ ẹ̀kan méjì à ń mí sínú ayé èèyàn. Bàbá Tinubu, ẹ̀ ń fi agbára yín, ẹ̀ fi ń ba over 150 million people, ẹ̀ fi ń bà wọ́n nínú jẹ́. Ẹ wá lẹ́fẹ̀ẹ́ lọ lọ́fẹ̀ẹ́ lófò. Àwọn ọmọ yín máa rí wàsà. Inú mi dùn pé dẹ̀lẹ́ bímọ. Àwọn ọmọ yẹn jẹ ajẹ bótobòtó nù yà. Ẹ lọ kàánú Bíbélì. Nígbà tó Ọlọ́run ṣetán láti bá King Saul fa wàhálà, ẹ wò mí, ẹ̀rọ bàbá Tinubu, Ọlọ́run is òun náà ń pè ní is a no respecter of any bagger.
Nígbà tí Ọlọ́run ṣetán láti bá King Saul fà, ó pa tọmọtọmọ ti grandchildren ti grandchildren, kò sí kankan. Ẹyọ kan tó kù, arọ ni, òun ló ń pè ní Mephibosheth. Ẹbí ìyàwó yín kó kà fún yín, ó wà ní First King. Nígbà tí King Saul tó ń dún mọ̀rúmọ̀rú, kò tiẹ̀ pa David, tó pa, ó kàn ń dà láàmú ni, ó dà láàmú fún ọdún 13. Ẹ̀yin ti dà wá láàmú ní Lagos State fọdún 8 as governor, tẹkàn gba nǹkan tẹ́ fẹ́. Àwọn tó bá bínú sí yín, ẹ mọ̀ bẹ́ ṣe ń yẹgi mọ́ wọn lórí. Nígbà tí Ọlọ́run ṣe tán, mo tún tún sọ fún yín, bàbá Tinubu, tí Ọlọ́run ṣe tán láti ṣe ìdájọ́ lórí King Saul, ó run ti grandchildren ti grandchildren, ó ràn lọ sójú ogun. Ojú ogun láwa ọ, bàbá Tinubu, torí Fúlàní ń kó, ó ń kógun wọ orí ilẹ̀ wa, ó ń pa àwọn èèyàn wa, sọ inú ogun làwọn náà wà. Ọlọ́run ó jẹ́wọ́ bó ṣe jẹ́ fún King Saul. Lẹ́yìn tó pa tán, gbogbo ọmọ tó bí ló pa, gbogbo grandchildren ló pa. Ẹyọ kan tọ́lọ́run fi sílẹ̀, arọ ni lẹ́sẹ̀ méjèèjì, Mephibosheth, kò má rí, kò bímọ. Sọ Ọlọ́run fi ń pàrokò lọ́jọ́ èní fún orú yín ni. Bàbá Fẹ́ Babalọ́lá, bàbá oníkòmọkòtọ́, at 95, ẹ wo bọ́lọ́run ṣe ń yẹ̀yẹ́ yín. Ọlọ́run ti dẹ epo sí aṣọ àlà yín. Orúkọ tẹ́ rò pé ó máa wà written in gold letterings, Ọlọ́run ti já, ó ti já lulẹ̀, torí pa ìka ènìyàn ní, apànìyàn ní, apanimáyọ̀dà ní, ẹ pààyàn sáyé, ẹ ń gbẹ́bí fáláre, ẹ ń gbáre fẹ́lẹ́bi, ẹ ń ta justice, ẹ ń ra justice. Ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Ṣẹ́gbọ́n tí mo wí fún yín, ẹ bọ́ ó da ẹ̀yin náà bímọ, ẹ rí ní tọ́lọ̀ máa dánwò pẹ̀lú àwọn ọmọ yín. Wọ́n jẹ bótobòtó, àwọn ọmọ tí ò mọ nǹkan kan wọ́n jẹ. Ẹ̀yin bàbá wọn ẹ ti ṣèfọ́ ẹ̀fọ́ òṣì. Tẹ bá jẹ tí yín tán tẹ yó, Ọlọ́run á rí fìlẹ̀, àwọn ọmọ yẹn á jókòó, wọn á yó bámbám. Bàbá Tinubu, ẹ̀kọ́ là kọ́nù, ẹ̀kọ́ ẹ̀kọ́ ọkọ́ la o, nínú ewé ni làwà o. Ọ̀rọ̀ tax kan ló bá yín. Owó tẹ fẹ́ kó fún wọn, ẹ máa tax ẹ̀, because gbogbo owó ni federal government orílẹ̀-èdè ìlú torí wọ́n pé, torí wọ́n san. Bàbá Tinubu, àwọn morons àti imbeciles tẹ kó sábẹ́, tẹ pé all they come to do is pé kán wá jalè, kán wá jalè. Lẹ́yìn wọn, Mr. Òjó, Òjó bí wọ́n ti fi ṣe mínísítà, òun nìkan la ṣe rí nǹkan kan tó ṣe. Àwọn yòókù òtútù fẹ́ tẹ ni. At least ìyẹn wà ní passport, ó ń ṣe passport, ó ń ṣe this, ó ń ṣe that. Ìyẹn nìkan la rí tó ń ṣe nǹkan gidi. Wálé ẹdun, ẹnu ẹdùn, tó bá yá, iyẹ̀pẹ̀ àti òkúta lọ́lọ́run máa kó sí ẹnu burúkú tó fi ń purọ́ yẹn. Yẹmí Kàdóso, ọmọ onínàkúnà, tí ẹ gan máa worse ju Emefiele lọ, tí ẹ ó máa worse ju ti Emefiele lọ. Kàdóso, ṣé ọmọ bàbá Tinubu gan ti jáde ipò amukumẹ́kọ̀ọ́ nìyí. Gbàjàbíàmílẹ̀, sanwó ogbó, sanwó okú apànìyàn. Ẹ ti pa EndSARS, ẹ ti pa real stars, ẹ ti pa present stars, ẹ tún fẹ́ pa future stars wa. Ọlọ́run máa nawọ́ ọkú sẹ́yìn náà ni o. Ẹgbọ́n tí mo wí fún yín, Ọlọ́run máa nawọ́ ikú sí ẹ̀yìn náà. Gbogbo ohun tẹ́ bá ṣe tó jẹ́ ní òtítọ́, ẹ jèrè ẹ̀. Yìí tẹ́ tún ṣe pẹ̀lú mọ̀nàfìkì, pẹ̀lú ìkà, tẹ́ńbẹ́lẹ́kún, òṣè, Olúwa ti dá padà sínú ilé yín o. I don't care what you say. Ọlọ́run ti dá padà sínú ilé yín lódìndín, ti dá padà sínú ilé yín. Ẹ má jẹ́ gbótobòtó. Aláàfẹ́ lọ, à ń ké ní mẹ́sàn-án mẹ́wàá. Fúlàní ń pa wá lógún lọ́gbọ̀n. Ẹ̀dẹ̀ sì ń wò wá pé àìfẹ́ lọ sẹ́ẹ̀. Àwa yòókù náà dẹ̀ ní lọ. Irọ́ lẹ pa. Ìtàkùn tó ní kéyìn má rodò lọ́rọ̀ yín. Tòun tó ní lọ́nà o. A máa wọ́ yín turuturu ní bàbá Tinubu, àtẹ̀yìn àtàwọn mẹ̀wá yín.
Tá a bá wọ yín tó wá pé inú lagoon la máa sọ yín sí, à sọ yín síbẹ̀. Ọlọ́run sọ Fẹ́rò sínú omi òkun pupa, àgbúrò wọn tẹ̀lé lẹ́yìn, kò sẹ́ńtọ́rọ̀kù Fẹ́rò gbé jáde. Ẹ lè wọnú plane yín o, tẹ́ bá jábọ́ bíi gúgúrú. Good riddance to bad rubbish náà ni bàbá Tinubu. Èyí tẹ́ ń bá bọ̀ yìí, àwa gan ò ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. Ẹ ti lólórí burúkú ni yín. Ẹ wọ́n ń tún rí olórí burúkú ṣe, wọ́n ń gbé bọ́lẹ̀. Tẹ́ bá láwa ọmọ Yorùbá lẹ́fẹ́ gbé ẹsẹ̀ sí ọrùn wa, á gé ẹsẹ̀ yín dànù ni. Ṣẹ́gbọ́n tí wọ́n sọ fún yín, á gé dànù. Gbogbo yín wọ́n ń gbé sàríà bọ̀, ẹ sọ̀rọ̀, ẹ fẹ́ gbà. Àwọn ọmọ yín ló máa fi pa. Bàbá Tinubu, ṣé ọmọ yín ló ń rin catwalk ní New York yẹn ló mọ́ ọ lẹ́sìn ìwòhò ló ń rìn. Tán bá bire, tó bá yẹ pé yín lẹ́bi ẹni kó wá, kó máa bọ̀. Àwọn northerners Fúlàní wọn á bá yín pa á, wọn á gbókù ẹ̀ síta fún yín. Ẹ fẹ́ kán gbé sàríà wá bá wa, àwa jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Afghanistan, ajẹ́ ìran Saudi Arabia, àbá Sudan tán, àbá bá Iran tán, tẹni kan gbé sàríà wá bá wa, so that ọmọ kékeré bá jalè, wọn á gé lápá. Tóbìnrin tó bá lóyún tí ò lọ́kọ, kán fi dàgbóyún ẹ̀ jáde. Ní tẹ́fẹ́ gbé wá bá wa nìyẹn. Kọkùnrin bọ́ ọmọ ọdún 9 sùn, ọmọ ọdún 8 kó bá sùn, bó ṣe dáadáa ló jẹ́ ẹ nípe ní pedophile. Bọ̀tọ́mọ kékeré bá ṣèṣekúṣe, ẹnì kan bẹ lórí. Ṣé ohun tí sàríà yín ṣe nìyẹn? Ọmọ tó bá jalè kan gé lọ́wọ́. Bàbá ńlá bàbá Fúlàní wo ló jalè tẹ mú? Màtàwálè ń bá àwọn Boko Haram gba ransom, ṣẹ́ ti mú, ṣẹ́ ti pa? Yahaya Bello of Kogi, bọ́mọ Fúlàní ní bọ́mọ Yorùbá ní kò tiẹ̀ yé wa. 100 and something billion ló kó jẹ́ o, tó yan fáńdáfáńdá. Bọ̀tẹ́ lè gbé Délé Fárótìmí tó sọ pé ó lè níyín, ẹ lè gbé lọ sí kóòtù kẹfí chain sí lọ́wọ́. Àlọ́ lórí burúkú má ṣàǹfààní nìyín. Ẹ sí nídìí òtítọ́ àti òdodo, òtítọ́ àti òdodo máa sá fún yín. Èpè ti ràn yín tilétilé, tọmọtọmọ, tẹbítẹbí. Èpè ń jà lórí yín. Ẹ dẹ̀ mọ̀ pé èpè ń jà, àfìgbà tó bá wó yín mọ́lẹ̀ bámbám. Tó lórí burúkú ní ìwà tẹ̀ ń wù, ìwà ṣètánì. Ṣé ti gbọ́? Àṣetánì ní yín, bọ̀tẹ́ bọ́ lọ́hùn bẹ̀. Ẹ bá Ọlọ́run níbẹ̀, ẹ máa gba chẹ́ńjì yín lójú pálí. Kò sẹ́ni tó gba àlùbọ́sà tó máa fi kó ẹ̀fọ́ ń tẹ̀gbìn yẹn, òun lè máa ká. Ọlọ́run bọ̀, kò tí ì dé. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa sọ fún bàbá Tinubu ilé tó yá, kó má jẹ́ pé Nàìjíríà tó lóun fẹ́ bá lọ yẹn, òun ló máa pa Nàìjíríà yẹn gan, ló máa fọ́ mọ́ wọn lórí. Kán jẹ́ ká tètè yá lọ nírọ̀wọ́ ìrọ̀sẹ̀. Wọ́n bá fẹ́ bá Fúlàní lọ, dédé wa ló ṣe Fúlàní náà lọ tí ń tọ́jú láti jọ yìí. Bómi bá fọ́ ní Fúlàní àtàwọn ọmọ wọn, wọ́n kó ẹsẹ̀ òsì méjì wọn, wọ́n lọ fún wọn 500 million, 50 million, wọ́n lọ róúnjẹ kúnlé fún wọn. Ebi rẹ̀ ń pa àwọn ọmọ wọn, ebi pa àwọn ọmọ wọn títí. 35 children ló kúnnu stampede ní Ọ̀yọ́. Wọ́n wá máwọn tó fẹ́ ṣorí àánú, wọ́n mú wọn lọ sí tìmọ́lé. Inú yín dẹ̀ ń dùn, inú yín ń dùn. Ẹ mú gbòòwò ẹ ti sẹ́yìn egbò. Fúlàní apá tó ń bì sílẹ̀ sí yín lára. Tọ́lọ́run bá rán aláàánú sí yín tẹ́lẹ̀ nígbà arán ṣìkà sí yín. Ṣé Fúlàní lè fẹ́ bá ṣe? Good riddance to bad rubbish. Ẹ bá wọn lọ, àwágùn òfẹ́ yín. Tọ́ba ní ká sòótọ́, bàbá gba Yorùbá nation gan, kò sẹ́ni tó ń wá yín. Bàbá Tinubu, kẹ má tún kórè burúkú yín wá bá wa. Ajẹmájẹkẹ́ni jẹ ní yín. So kí la fẹ́ kí yín ṣe ní Yorùbá nation? Bọ́mọ yín gan wá, bí Ṣèyí gan wá, ẹsẹ̀ ló mọ ẹsẹ̀ rẹ̀ tọ̀ lórí àpáta. And the apple Does not fall far from the tree. Ọmọ yín gan máa worse jù yín lọ. Bójú ẹ̀ ṣe dábí ojú apààyàn yẹn, ó máa worse jù yín lọ. Torí náà, àfẹ́yìn ẹ̀yà bá gùn wá yín ní Yorùbá Nation. Ẹ bá Fúlàní lọ, ẹ jọra yín, ìwà yín jọ kankan náà. Ẹ lọ kẹjọ lọ sórí burúkú. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ jẹ́ kí n máa lọ ná. Nǹkan tó ní kí n tún jáde ni. Àwọn Fúlàní ló ti yá wọn o. Bàbá Tinubu, àwọn Professor Ahmed Adamu, àwọn Ango Abdullahi and so on and so forth, wọn làwọn ń gbé Nàìjíríà. Lẹ́ni ẹ jẹ́ kó máa lọ, kó jẹ́ káwa yòókù ká suffer. Kó máa lọ tán, ká gbẹ́nu kalẹ̀, ká láàní ṣiṣẹ́, kán wá wò bí apọ́nrípọ̀n bàbá ńlá bàbá wọn, wọ́n padà wá bá wa tí wọ́n ní jẹyàn wọn níṣu. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo kí yín, ẹ kú owó ọdún tuntun. There is extravagant grace fún wa níyà yìí tó gbogbo ohun tá a bá fẹ́ mú ṣe, ẹ jẹ́ ká dìde, ká bẹ̀rẹ̀ sí ní ṣe. A gbọ́dọ̀ gbà ní àbọ̀ lọ́wọ́ àwọn wèrè yìí o. Àti bàbá Tinubu ní àtàwọn Fúlàní ni, n tó bá gbà la máa fún n tẹ́ran bá kẹran ìkan àríkùn kan pa ẹnu ẹ̀ láwà òbúrò. Ẹ jẹ́ kí n máa lọ ná, màá máa rí yín bá a ní ṣubú dànù o. A máa délẹ̀ lérí yẹn bí Ọlọ́run bó ṣe wà tí ẹ̀mí rẹ̀ ń bẹ, tó bá lè yọ àwọn ọmọ Ísírẹ́lì kó onú túbú Egypt after 430 years, àwa náà máa jáde o. Whether the devil likes it or not, whether Fulani likes it or not, whether Baba Tinubu gan likes it or not, a máa lọ. Ìtàkùn tẹni kí mẹ́rin wòdò lọ́rọ̀ wọn o, tòun tẹni lọ́dọ̀ move. Bó ṣe máa rí nìyẹn, òyìn èèyàn mi. Ẹ ṣé, ó dìgbà kan náà. Bye bye.